Bàbá arúgbó tó fipá já ìbálé ọmọ ọdún 8 nìjẹ́bú-Òde. Gẹ́gẹ́ bíi orin olóògbé Hubert Ògúndé tó kọ pé ayé, ayé, ayé o, ayé dohun àìnítumọ̀ o, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ bàbá arúgbó ẹni ọdún 84 kan, Stephen Jack, tí wọ́n lọ fẹ́ràn láti máa báwọn ọmọ kéékèèké àdúgbò láṣepọ̀ rí. Ọ̀sẹ̀ tó kọjá yìí la gbọ́ pé ọwọ́ pálábá Jack ṣẹ́gi lágbègbè Okun-Ọwá tó wà nílùú Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ogun. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé ọmọ ọdún 8 kan ní Jack fipá já ìbálé rẹ̀ kó tóó di pé wọ́n lọ́ọ́ fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn ọlọ́pàá létí tí wọ́n lọ́ọ́ gbé e láti fọ̀rọ̀ wá a lẹ́nu wò. A gbọ́ pé kì í ṣe àkọ́kọ́ rèé tí bàbá náà yóò máa báwọn ọmọ kéékèèké ládùúgbò náà láṣepọ̀, kódà tí wọ́n lọ gbajúmọ̀ dáadáa nínú ìwà yìí, ṣùgbọ́n tí wọ́n ní kò sẹ́ni tó lè pariwo rẹ̀ síta. Èyí tó ṣe pẹ̀lú ọmọ ọdún 8 náà ló mú kí ariwo rẹ̀ gba ìgboro, tí oníkálukú ládùúgbò sì ń sọ ohun tí wọ́n mọ̀ nípa ọkùnrin náà. Báwọn kan ṣe ń sọ pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, bẹ́ẹ̀ làwọn kan sọ pé orí ló kó àwọn ọmọ àwọn yọ. Gẹ́gẹ́ bí agbẹnusọ fáwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, Abímbọ́lá Oyeyèmí ṣe sọ, ó ní bàbá ọmọ tí Jack fipá bá láṣepọ̀ ló ṣàkíyèsí wípé ẹ̀jẹ̀ ń dà lábẹ́ ọmọ rẹ̀, tó sì bẹ̀rẹ̀ oríṣiríṣiì ìbéèrè lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tó ní ọmọ náà jẹ́wọ́ pé Jack ló bá òun láṣepọ̀ ló mú kí bàbá náà gba tẹ̀sán ọlọ́pàá lọ láti fi tó wọn létí, tí wọ́n sì lọ́ọ́ gbé e. Oyeyèmí fìdí rẹ̀ múlẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ náà ti wà lọ́sibítù tó ti ń gba ìtọ́jú lọ́wọ́, síbẹ̀ ó ní Jack ti wà ní ẹ̀ka iléeṣẹ́ wọn tó ń rí sí ìwádìí lórí ẹ̀sùn ọ̀ràn.